Kasala don burst o. Ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, kú ọ̀sẹ̀ tuntun. Kasala ti burst o. Ọwọ́ ti tẹ àwọn Nigeria police, politicians, Nigeria politicians. Ah, ọwọ́ tẹ̀kọ́ nu wọn o. In fact, ó fọ́ ní o lẹ́tìkẹ́. Ṣe rí gbogbo èyí tó kù, bọ́wọ́ ṣe máa tẹ̀ yí one by one rè. Tẹ̀ bá gbọ́ ọwọ́ tẹ̀ o, ọwọ́ tó lórí kórí, ọwọ́ tẹ̀ o. Ah, ọwọ́ tẹ̀ lórí kórí o. Ó fọ́ ní bàjẹ́ ẹ o. Ọwọ́ tẹ̀ kọ́ náà àwọn Nigeria politicians ló bá di gbàgbó gbẹ̀gbẹ̀ gbẹ̀ gbẹ̀gbẹ̀, ló bá dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ alákọ̀rí, ló bá ń tẹ̀ sálákọ̀rí ní body. Ṣe rí, kì í ṣe bí wọ́n ṣe tẹ̀ sí body yẹn ló funny, bí kò ṣe system tí wọ́n fi mú. Ẹ gbádùn mi, system tó fi mú alákọ̀rí, system yẹn ló gbásíkì tó mú. Yes, bọ́wọ́ ṣe máa tẹ gbogbo àwọn tó kù nìyẹn. Ṣe rí fídíò yìí, ẹ̀yin ọmọ gbòòrò, ẹ̀yin ọmọ òbè, ẹ jẹ́ ká jọ fi kẹ́kọ̀ọ́. Ẹni àgùn tẹ́ bá ti mọ̀ àwọn Nigeria politicians, èyí tẹ́ bá ti mọ̀ wípé ẹni bí ní ẹ̀yin náà, ọ̀rá ṣe kí ni, ẹ dẹ́mu lẹ́gbẹ̀ẹ́, ẹ mú mọ́kànnà, ẹ má fún wọn lára. Tọ́ bá làwọn ò ní gbọ́, ẹ̀yin náà lẹ́ni gbà ẹ gbọ́. Tọ́ bá làwọn ò ní gbọ́, ẹ̀yin náà sọ fún wọn wípé ẹ̀ ní gbà. No go area lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ wọn kó di woro sí woro gbà gbà. Wọ́n ṣàjú fídíò yẹn sí mi, mi ò wó lọ títí. Gbà tí mo kọ́ rí beginning of that video, ó ti tó bí 3 days o. Mo wò pé eléyìí lókè mi kàwé eléyìí bá kúrò bẹ́ẹ̀. Wípé èèyàn kan tó wájú sí mi lọ́sàn-án yìí, daddy mi kan tó wájú sí mi, lọ́ba kọ write up gbaragada lé lórí. Ah, nígbà tí wọ́n kọ́ rí write up yẹn pé ẹ Nigeria politician bá gbé wá kẹ́yìn náà wò ṣé lọ́nà tó wà lẹ̀. Èyí tá a bá lè fi ṣe yẹ̀yẹ́, ká fi ṣíra wa létí, ẹ jẹ́ á fi ṣe. Èyí tó bá gba ká kọjú kó ká tún fi ṣíra wa létí, ẹ jẹ́ á ṣe. Ilé ayé ò balance, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ò balance, rice ò dọ́gba, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò dọ́gba. Gbogbo ẹ̀kọ́ ní rọjú kòkòkò, gbogbo ẹ̀dẹ̀ tó kọ́ ni ó ti yé yé ẹ̀rìn, kì í ṣe gbogbo ẹ̀ ló gbà bẹ́ẹ̀. Tí àwọn Nigeria politicians bá làwọn ò ní gbọ́, ẹ̀yin ọmọ gbòòrò, ẹ̀yin náà ṣe kinní yẹn fún wọn. Ẹ jẹ́ kó yé wọn pé ẹ̀yin gan ò ní gbà. Wèrè la fi ń wo wèrè. Ẹ gbádùn mi, wèrè la fi ń wo wèrè. Òun ni kẹ́yìn náà ṣe fún wọn. Ẹ jẹ́ kó mọ̀ wípé khaki no be leather. Èyí tí wọ́n fi ìyà jẹ wá ti tó gẹ́, èyí tí wọ́n kọjú wa sóòrùn alẹ́ ti tó gẹ́. Wọ́n á máa fowó wa ra fóònù ńláńlá, wọ́n á máa kó gold sọ́rùn, wọ́n á máa ra aṣọ ọ̀pá márùn-ún, 5 million, 10 million, 20 million, aṣọ ọ̀pá márùn-ún, aṣọ tó máa gbó tó máa fàya. A tẹ̀ gbọ́ pé gold tó ń kówó wa rà, investment ni wọ́n fi ṣe pamọ́. Èwo tún ni taṣọ? Ẹ̀ rí aṣọ mi báyìí. Ẹ má bínú, láì pé customer kan fẹ́ wọ ṣọ́ọ̀bù. Yes.
Hello.
Hi. Ẹ jẹ́ sáré mute. Yes, ẹ má bínú. So kélé kókó ṣe kíni kó jẹ́ ìṣítí. Pàápàá ẹni tí ìyẹ́ bá ti sùn, tí ò mọ ọgbọ́n àrà tóun fẹ́ fi àwọn Nigeria politicians dà, kó dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ wọn, kò sí tó fi ń ṣèyàn. Ẹ jẹ́ kọ́kọ́ play video yìí, ká kọ́kọ́ jọ wo bó ṣe mú Nàìjíríà. In fact, fídíò yẹn funny. Wọ́n lu wèrè bí kúkú bí iye tó bá.
Tún ayé wá, kò ní ṣiṣẹ́ olóṣèlú, wọn ò fún lára pápápápá. Aláì, ẹ má ṣe jẹ́ kí n rojọ́ jù. Ẹ kàn bá mi ṣe kí ni, ẹ bá mi comment, kẹ́ like, kákọ̀fẹ́ lè cruise ní ráńpẹ́ ni, nítorí ohun tó wà nílẹ̀ nílùú Nàìjíríà kò ń ṣọ̀rọ̀ ẹkún, kò sì ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín. Ṣé mo reason tí mo ṣe ní kì í ṣọ̀rọ̀ ẹkún? Ó ti kọjá ohun téèyàn lè máa sunkún lé lórí, ó tún wá kọjá ohun téèyàn máa fi rẹ́rìn-ín lọ tààràtà, nítorí pé kí ni, ìbànújẹ́ yẹn pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Ìdí téèyàn ṣe lè fọ̀rọ̀ Nàìjíríà rẹ́rìn lọ títí nìyẹn. Ìdí téèyàn ṣe lè ṣe kí ni, tí ò ṣe lè fi ọ̀rọ̀ Nàìjíríà rẹ́rìn lọ títí nìyẹn. Ní ibi tí wọ́n bá wa dé lọ́jọ́ tòní, pẹ̀lú nǹkan tí wọ́n ti ṣe fún wa ní orílẹ̀-èdè tí à ń pè ní ìlú Ajíríyà, tí à ń pè ní ìlú ìbànújẹ́ yẹ. Ẹni bá ní Nàìjíríà ṣèlú ìbànújẹ́, onítọ̀hún ó ti kún wọn ìsín ìlú ìbànújẹ́. Ẹ jẹ́ àjọ wo bó ṣe mú fún ìkan àwọn Nigeria politicians. Ẹ jẹ́ àjọ wo. Ẹ ó yá. No, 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 volume mi yẹn ò ṣe tó. Mo bọ̀, mo bọ̀. Ẹ jẹ́ kí ẹ ṣe bẹ̀rẹ̀. Ẹ rí ọmọkùnrin tó wọlé bọ̀ yẹn, ó mọ̀ wá kí pé a local government chairman òun wà lórí kọ́, kò mọ̀ wípé wọ́n wá dídì ṣe ìyà fún òun bẹ́ẹ̀ ni. Ẹ máa wo bó ṣe lu local government chairman.
The local government chairman. Honorable.
A na-ekele gị, na-eme ka ị mara onye bụ. Don't you know us? Ọ bụrụ gị bụ honorable. Are you not honorable? A na-ekwocha anyị. What are you doing with our money? So ị na-ebe a ka ị Chineke kpọọ gị ọkụ, kwurie ya ọnụ. Are you not the honorable? Ọ bụrụ gị bụ chairman, the local government chairman. They have taken life. They have taken life. Jesus, Jesus again. Shut up! What are you doing with our money? Kedu ihe iji ego anyị eme? Ị na-ebi ibu nwa. Thunder, thunder fire you. I get them. I get them. Answer us. Answer us. Hold on. Nwa gị na-enọ here. Come up, come up. I will slap you. Come up, come up, come up here.
What's the meaning of this now?
Still have mouth to talk. Are you not our local government chairman? What have you been doing with our money? Kedu ihe iji ego anyị eme? Local government chairman. I don't want anybody to come in here. You know, Jesus. What are you doing with our money, local government chairman? So can you be how you
Management.
Huh? What are you doing with our money? Management.
No, we deal with you. I deal with you. Shut up. Shut up. Put out, put out, no, put out, put out here. Come here. Omechigo, Omechigo, Omechigo.
Excuse me.
Omechigo. Shut up. If you come out, come out, come out here. Local government chairman.
Yeah,
Come out from here. Come out from here. Come out from here. Local government chairman. What are you doing?
What's the meaning of this now?
I will slap you now. I will slap you now. Carry him, carry him. What are you doing with our money? Thunder fire you.
Ah!
Na local government chairman. Thunder, thunder fire you and your generation. Local government chairman. Anywhere we see you, this is how we will be dealing with you people.
What's the meaning of this now?
Anywhere, shut up! I will slap you now.
You're recording me.
Now.
Why are you recording me now?
Ah! Yeah!
See, get man. See, get man. Come here. Are you running? Nonsense.
Ah! Ìṣọwọ́ tí àwọn ìfọ́tí yẹn fi ń ró kò dá o. Àwọn ọmọ oró wọn ṣe kinní yẹn fún local government chairman. Wọ́n dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ local government chairman. Wọ́n fi kinní yẹn sí fún. Wọ́n ṣe kinní yẹn fún local government chairman. Wọ́n ní, "What are you doing with our money?" Ó ní management. Ọpọlọ ẹ ti dàrú. Ẹ wo ibi tó lọ ka mọ́ ilé fàájì. Ó fẹ́ jáde láti inú hòtẹ́ẹ̀lì. Ẹ́ aláyé fẹ́ jáde láti inú hòtẹ́ẹ̀lì ibi tó ti lọ ṣọmọ ọ̀ṣọ́mọ gbọ́mọgbìn.
Ọ̀ṣọ́ ọmọ tó ń ọmọ pa. Ẹ bá ń bi local government chairman léèrè, ṣé kìí ṣàgùnmu manpower iléeṣẹ́ TL Natural Herbal ló lò? Àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal kò kí kó gbajúbáyọ̀ o. Èèyàn kàn máa fi dóbò ni o. Kò lè jó òun lọ. Tó bá jó òun, kò ní jẹ́ fọ̀tí, torí tó bá jó òun ni, á sì wà nù yàrá tó ti ń dóbò, kò ní ṣe kò gé aburú fọ̀tí. Nítorí ẹ̀yin tẹ́ bá fẹ́ lo oògùn, ẹ ṣọ́ oògùn lò ó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo oògùn ọ̀ṣọ́mọgbọ́mọ wọlé, ẹ gbọ́ mi, ọ̀ṣọ́mọgbọ́mọ wọlé, ẹ wá ra oògùn ní iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ máa fìyẹn gbọ́mọ wọlé ní ẹ̀ ní fi jẹ̀fọ́ tí o ṣẹ́rójú ayé lóde. Local government chairman, ẹ wo bí ọwọ́ pálábá ẹ ṣe ségi, ẹ wo bí wọ́n ṣe ṣe tó dáa tó dáa fún ẹ̀yin youth ilẹ̀ Yorùbá. Ọwọ́ yìí bá ti bá àwọn honourable èyíkéyìí nínú gbogbo wọn, ẹ ṣe kinní yẹn fún wọn. Wọn ò láàánú yín, kílẹ̀ láàánú wọn fún? Wọn ò pity yín, kílẹ̀ pity wọn fún? Ẹ rí bó ṣe ṣe tó dáa tó dáa fún chairman yìí. Wọ́n gbé chairman yẹn débẹ̀, wọ́n gbé trabayé. Bí àwọn náà ṣe ń gbé àwọn aráàlú trabayé, bí àwọn náà ṣe ń gbé àwọn aráàlú débẹ̀débẹ̀ ń sìn, bí wọ́n ṣe ń gbé àwọn aráàlú tọ̀ síbẹ̀, wọ́n wá gbé òun náà tọ̀ síbẹ̀. Wọ́n wá sọ etí ẹ̀ di table tennis, wọ́n wá ṣáná létí ẹ̀ láì, wọ́n wá laná létí ẹ̀. Ó yá, laná fún, dáná fún, ṣámọ́, jẹ́ kọ́ mọ̀. Wọ́n wá jẹ́ kọ́ mọ̀ létí local government chairman. Ẹ wáyé àwọn ọ̀bàyéjẹ́, àwọn ẹni bíi ìka ènìyàn. Mò ń bọ̀ wá. Ọlọ́run ìyálógún ọdún, bọ́lọ́run bá dé, gbogbo yín lẹ máa jẹ kísà níyà. Ẹ gbọ́, gbogbo yín lẹ máa jẹ pádábàṣà ìyà. Ọlọ́run á rè jẹ́ tíyá lòun ò mọ̀ yín rí, nítorí ìkà nìyí. Owó gbogbo ìlú, àwọn people yìí á máa raṣọ ọ̀pá márùn-ún, 15 million. Wọ́n á máa ní wọ́n ra Àtíkù, wọ́n ra Sego. Ẹ máa gbọ́ àwọn orúkọ, àwọn orúkọ ńláńlá lẹ máa gbọ́ tí wọ́n máa sọ aṣọ. Bórúkọ ẹ bá ṣe gara sí, bí Àtíkù bá ṣe, ìtẹ́ bá ti gbọ́, tó bá ti lè ní Àtíkù lélẹ́yìí, àwọn aṣọ ọkùnrin dẹ̀ ló máa ń lórúkọ wọ̀nyẹn. Tẹ́ bá ti lè gbọ́ Àtíkù ni, owó burúkú ló pa, òbítíbitì owó. Wọ́n tún fi orúkọ àwọn Àtíkù, wọ́n tún forúkọ wọn jà wá lólè. Wọ́n fi ra aṣọ owó iyebíye. Wọ́n wá máa lọ club. Ṣàmọye girlfriend tí chairman máa ní, tíyà dẹ̀ ń já àwọn ará ìlú, káwọn ará ìlú tó lè gbérù gbèsè tí wọ́n gbé yìí? Ṣẹmọ tójú wọn ti rí ní ìlú yẹn? Ṣẹmọ ohun tí wọ́n là kọjá? Ṣẹmọ ipò tí wọ́n wà? Ìbéèrè ni tí ó fàjà ó. Ṣé ẹ mọ irú ipò tí wọ́n wà? Kélédùmarè kó ṣàánú wa. Ohun tá a ṣe máa ń sọ fún wa nìyẹn pé ẹ má gọ̀, ẹ jí. Now, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, wọ́n tún ti kó àwọn another set of family ni wọ́n tún ti kidnap báyìí. Bàbá, ìyá, àwọn ọmọ kókòkò méjì àtọmọ tó ti di géńdé Ọlọ́run. Ìyẹn ló trend ní èní 27th of April báyìí lórí Facebook. Tẹ bá gbọ́ pé Monday burúkú, wọ́n ti fẹ́ lù wọ́n pa. Ẹ wá wo bí àwọn Boko Haram kidnapper, bí wọ́n ṣe yọ ẹgba sọ́wọ́, wọ́n wá na àwọn màmá àgbàlagbà yẹn. Àwọn màmá yẹn wá ń fèdè fọ̀. Ọmọ Yorùbá ni wọ́n o, side Kogi ni o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, wọ́n wá ń pariwo, "Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbowó, ẹ má jẹ́ káwọn kú síbí." Bọ́ ṣe ń na ìyá ni wọ́n na bàbá, ni wọ́n na àwọn ọmọ. Àwọn ọmọ kéékèèké méjì yẹn làánú ṣe mí fojú. Ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ jẹ́ ká jọ jòkóó, ká jọ bira wa léèrè pé kí ló ń ṣẹlẹ̀ ibi tí Nàìjíríà of today dé dúró yìí. Anybody tó bá kidnap, government ló yẹ kó máa take responsibility, because àwọn ló kógun wá jà wá, àwọn náà jẹ́ káráyé gbé, àwọn ni wọ́n fàyè ní wá lára nílùú Nàìjíríà. Tí Boko Haram bá kidnap àwọn èèyàn, Responsibility ìjọba Nàìjíríà ló yẹ kó jẹ́, but ẹ wò wá, orí Facebook ńlá náà ní láti àárọ̀ àti Twitter. Àwọn èèyàn kàn ń sunkún kiri ni pé kí ló dé, adẹ̀lá ló lórí ní ìlú wa, wọ́n dẹ̀ ń yọ ẹgba tí àwọn èèyàn, àwọn ọmọ kéékèèké. Nigeria government ò care fún life ọmọ kéékèèké. Nigeria government ò care fún life ọmọ kéékèèké. Life ọmọ kéékèèké ò jọwọ́ lójú. Àwọn people yìí ṣe fídíò, wọ́n release ẹ̀. Federal Government of Nigeria ò rí wọn track kí wọ́n get wọn. Kí ló ṣẹlẹ̀ yé èèyàn mi? Wọn ò rí wọn track kan get wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bọ́ táǹsì kí wọ́n lè rí pé, ah, ẹyẹ yọ, kó tó dìgbà báyìí, Ṣèyí Tinubu, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí. Wọ́n máa track mi, wọ́n máa get mi. Even kó jẹ́nu Nàìjíríà yẹn ni mo wà, kí n sọ wípé ó yá o, Ṣèyí Tinubu, ẹyẹ yọ, ẹ lọ kọ́ sílẹ̀ kó tó di aago báyìí àbí kó tó dijọ́ báyìí, tí Ṣèyí Tinubu tí ó bá ṣe báyìí, tí ó bá ṣe báyìí, tí kò bá yóò bá ṣẹlẹ̀ sí, wọ́n máa track ibi tí mo ti ṣe fídíò yẹn, wọ́n máa get ẹ̀. Ṣùgbọ́n wọn ò lè track Boko Haram tó lu àwọn ọmọ kéékèèké, àwọn under age, ọmọ pépèpé. Àwọn ọmọ yẹn náà wá ń ṣe báyìí, àwọn ọmọ kéékèèké. Fídíò yìí ò ṣe é ṣò lórí YouTube, ó wà ní Facebook. Àwọn ọmọ kéékèèké, àwọn náà wá ń ṣe báyìí. Bẹ́ẹ̀ ló ń lù ìyá, ló lu bàbá, ló lu ẹ̀gbọ́n wọn. Yóò ìyá àgbàlagbà, bóyá grandma gan ni ìyá àgbàlagbà tó tún wà bẹ́ẹ̀ yẹn, kọ́sì kò lè jẹ́ ìyá yẹn ló bí àwọn ọmọ kókòkò yẹn náà, but wọ́n jẹ́ kó yé wa wípé they are all one family. Bóyá grandma wọn ni ìyá àgbàlagbà yẹn náà. Ẹ́ wọ́n jẹ́ kó yé wa pé one family ní gbogbo àwọn people yìí. Àwọn people wọ́n sunkún, ah, má ṣe o, nínú gbó. Wọ́n wá jókòó sílẹ̀ lé, wọ́n wá sunkún. Bẹ́ẹ̀ ni Boko Haram ń lù wọ́n, Boko Haram ń lù wọ́n. Gbogbo àwọn tó post àwọn videos yẹn, ẹ lọ wo comment. Àwọn èèyàn dẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀, ṣé kò sí ìjọba mọ́ Nàìjíríà ni? Wọ́n béèrè pé ṣé kò sí ìjọba mọ́ ní, ibo là ń lọ ní Nàìjíríà, kí ló ṣẹlẹ̀? Tí ẹ̀mí àwọn àgbàlagbà bá tiẹ̀ jọ yín lójú, kí làwọn ọmọ kéékèèké ṣe tí Federal Government of Nigeria ò lè wà caring fún àwọn ọmọ kéékèèké, tí ó lè wà caring? Àwa wí tó wọlé sí àlàáfíà lẹ́sìn Islam. Bí àwọn people ṣe lu àwọn people yìí ni wọ́n tún pe Allahu Akbar, ni wọ́n pe yá Allahu. Ẹ ẹ̀yin ọmọ Yorùbá tata, àwọn dẹ̀ ń kówó wọ́n fi ṣe fàájì, wọ́n ń kówó wọ́n fi ṣe oríṣiríṣi ní Nàìjíríà, wọ́n ń kówó wọ́n fi travel out, wọ́n ra Rolls Royce, wọ́n ra Rolls Royce. Ayé àwọn kan dẹ̀ ń bàjẹ́ nínú Nàìjíríà yẹn, wọ́n dẹ̀ ràn àwọn kan léèmọ̀ nínú Nàìjíríà yẹn. Ìjọba bàbá Tinubu, látìgbà tí gbogbo awuyewuye nǹkan tó ṣẹlẹ̀ lọ́tún lọ́sì tí ń ṣẹlẹ̀, kí ni Tinubu rí ṣe sí? Kí ni gbogbo Nàìjíríà politicians rí ṣe sí? Nothing. Nígbà tó jẹ́ pé àwọn gbogbo ní funder, àwọn ní bàbá sálẹ̀. Adé ń sọ fún wa wípé ẹ jẹ́ adádúró, ẹ jẹ́ adádúró, ọmọ Yorùbá tàtà, nítorí ẹnìkan, nítorí ọ̀la. Irú àwọn ìdílé yẹn sè, about 3 to 4 days ago, tó bá sọ fún àwọn èèyàn wípé wọ́n máa kidnap àwọn ẹni, àwọn ènìyàn gan wá sọ wípé ṣé ò ṣí èrè, àwọn kidnapper wà ní mọbi tó máa yíwọ́ wọn sí, àwájọ́dọ̀ owó àwọn ìtàwọn olówó lọ́wọ́. Ohun tó máa jáde lẹ́nu wọn nìyẹn. Wọ́n á ní níbo dá padà, ẹ má ṣẹ́jú sẹ́rọ̀ èrò mọbi tó lọ. Kì í ṣe irú ọ̀dọ̀ àwọn yìí ní Boko Haram kidnapper máa yà sí, ọmọ orú ibi tó máa yà sí. Èsì tó máa jáde lẹ́nu wọn nìyẹn. Ìjọ tó kidnap wọn, mi ìmọ̀jọ́ tó kidnap wọn, but ní Monday sí ni wọ́n release video wọn. Ìjọ tó kidnap wọn náà, ṣe mọ ohun táwọn people yẹn máa sọ? Ìbéèrè ni o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin onínú orí ọlọ́kàn rẹ, ẹ̀yin tí ẹ fẹ́ kí ìran yín bọ́ lóko ẹrú. Àwọn people yẹn ní ó kọ̀ọ̀la tó máa kidnap wọn, tó bá sì sọ fún wọn pé tó bá di lọ́la, wọ́n á lù yín, wọ́n fẹ́ gba ẹ̀mí yín. Tó bá sọ fún wọn pé tó bá máa fi dìwò yí ọ̀la, wọn kidnapper lẹ máa wà, ṣé wọ́n ní iṣẹ́ ìṣí èrè? Ṣé irú family àwọn yìí ló ń sọ? Because with the look of them, ẹ ti mọ̀ wípé abẹ́lọ́ gidi ni wọ́n. Ẹ ti mọ̀ pé abẹ́lọ́ gidi ni wọ́n. Wọ́n ti wà lákọlò Kidnapper báyìí o. Like, ah, àwọn ọlọ́jà mi yóò, ọlọ́jà mi ti dé. Like two videos ló ti jáde sí báyìí. Àwọn dá wọn lò. Like two video ló ti jáde sí tó jẹ́ pé different different family. Àwọn ìyá kan sì yìí, àwọn yẹn bíyá mẹ́rin àbí mẹ́ta ni wọ́n. Àwọn obìnrin làwọn yẹn náà báyìí, sísanra wà nínú wọn. Wọ́n ti fẹ́ lu àwọn yẹn náà pa sínú igbó. Boko Haram wá ní nǹkan méjì sí lílù ní àlùfẹ́ kú. Wọ́n á máa lu àwọn èèyàn báyìí, wọ́n á dẹ̀ máa ṣe fídíò. YouTube ò gbá ní àti ẹ̀dúpẹ́ pé Facebook ń gbà. Ìyẹn tí wọ́n bá padà lọ sọ fún Facebook pé kó má jẹ́ kó post ẹ̀ mọ́, because ibi tí gbogbo àgbáyé tí mo tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn, ibi tí gbogbo àgbáyé tí mo irú inú ewu tí orílẹ̀-èdè Nàìjíríà wà, òun nìyẹn. Ọmọ Yorùbá tata, ojú òní tì wá o. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra aṣọ, ẹ wá ra spiritual items. Ṣẹlẹ́ni tó bá ní kò sáyé, few minutes marado. Ẹni tó bá sọ pé kò sáyé, onítọ̀ ti kú wọ ìsí o. Ẹni bá ní kò sí ayé, Ọlọ́run má jẹ́ àríjà ayé, Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ àdírà o. Olúwa lolùṣọ́ àgùntàn mi. Ìwọ náà gbọ́dọ̀ rìn nírìn tí Olúwa máa fi jẹ́ olùṣọ́ àgùntàn fún ẹ. Ẹ jẹ́ ká protect ara wa. Ẹ̀yin tẹ́ bá nídìí àkànṣe iṣẹ́ ńlá, gbogbo nìṣe is available báyìí. Fresh iṣẹ́ ni mo ṣe parí ẹ̀ mi. Àkànṣe gbogbo nìṣe tó lágbára, arọ́bí ni, ìtúwọ́ ni, ẹ̀bí àwọn àgbà ni, àgbélépọ̀tá, àlákàlà, ìkórìíra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà available ní Lady K African Store. Lẹ́yìn yẹn, gbogbo oúnjẹ ilẹ̀ wa pátápátá ó wà bí, títí dórí àwọn body cream tí a bá rí fi maintain skin yìí, ó wà ní Lady K African Store. Ojú òní tiwa, mo fẹ́ dáyọ̀ lọ. Ojú òní tiwa. Ẹ bá mi comment, ẹ bá mi like. Ẹ ṣé gan, mo dúpẹ́.